El-Rufai ní ilé-ẹjọ́ again lónìí. El-Rufai is in serious wàhálà o. Ẹ bá ń gbọ́ hot hot soup, inú hot soup gangan l'El-Rufai wà now. Ẹ má gbàgbé pé àwọn àjọ ICPC gbé lọ ilé ẹjọ́ níjẹta. Now DSS ló tún gbé wá ilé ẹjọ́ lónìí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹ̀sùn wípé ó tap call NSA Nuhu Ribadu. Ẹ mọ̀ pé njọ́sí ni wọ́n ti kọ́kọ́ gbé lórí ọ̀rọ̀ yẹn. Now ẹjọ́ yẹn wà ní kóòtù, ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní kóòtù lónìí. Tẹ́lẹ̀, charges mẹ́ta ni. Àwọn àjọ DSS, agbẹjọ́rò wọn, wọ́n tún ti wá rewrite charges wọn, wọ́n ti sọ di márùn-ún. Wọ́n withdraw mẹ́ta tẹ́lẹ̀, ṣùgbọ́n lónìí wọ́n tún ní kí wọ́n lọ ti El-Rufai mọ́lé ni o. Kò sí ti ń jẹ́ bail o. Now ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Ẹ bá ń gbọ́ kéèyàn ó wà ní serious wàhálà, àwọn kan sì ti ń sọ, wọ́n ní ebó ń ló fẹnu ara ẹ̀ sọ, kì í ṣe pé wọ́n kọ́ ọ̀bọ̀ lẹ́nu ńgbà tí fi ń sọ náà pé àjọ DSS right. Ṣùgbọ́n kí làwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀ nílé ẹjọ́? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí. Now ẹlẹ́ẹ̀kejì, ní ìpínlẹ̀ Èkó, wọ́n mọ̀ tún jí obìnrin kan gbé. Màdámù yìí, ó lágbára o. Wọ́n wọ àdúgbò wọn lọ. Ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, everywhere lèyàn gbọ́dọ̀ wà security conscious báyìí o. This is Lagos là ń sọ yìí o. Wọ́n jí obìnrin yẹn gbé ní Ìjẹ̀dòdó. Now ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n overpower àwọn security, wọ́n dẹ̀ wọnú ilé, wọ́n dẹ̀ lọ gbé madam yẹn láago 1 òru. Wọ́n ti ń béèrè 60 million báyìí o. 60 million làwọn máa gbà. Kódà níbi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn ará àdúgbò, inú ìbẹ̀rù bojo ni wọ́n wà. Wọ́n ti kọ lẹ́tà sí IG Disu, wọ́n ti kọ lẹ́tà sí DSS pé kí wọ́n tètè ká má jẹ́ kí wọ́n pa obìnrin yìí. Ṣùgbọ́n agbègbè bó ló ti ṣẹlẹ̀, bó ló ti ṣẹlẹ̀ gan? Ẹ̀yin èèyàn wẹ́, súnmọ́ bí o. Ìkànnì Àràbàrẹ́ o. Ìlérí tá a ṣe làwọn amúṣe pé àwọn nǹkan tá a bá rí tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, á gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí, torí téèyàn bá wà nù ayé tí ò bá mọ tó ń lọ, Ọlọ́run mọ́ solú ẹ̀ ló kú ayé o. Àwọn nǹkan tá a tún rí tó tún ṣẹlẹ̀ rèé, ṣùgbọ́n ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ El-Rufai. Ẹ bá wa pín, ẹ jẹ́ ó kà àwọn ẹlòmíín náà láà ní tó ń ṣẹlẹ̀ báyìí láyé báyìí, kọ́lọ́n kókó ayọ̀ ni. Now ọ̀rọ̀ El-Rufai, wọ́n gbé wálé ẹjọ́ lónìí lórí ẹ̀sùn míì ẹ̀ǹtà. Ẹ má gbàgbé ń jẹta pé wọ́n deny ẹ̀ ní bail, wọ́n ní kó wà lọ́gbà àwọn ICPC títí di oṣù June. Wọ́n gba bail ẹ̀. Lẹ́ni náà bákan náà, wọ́n mẹ́nu kọ̀ọ̀rọ̀ bail, wọ́n ní kán sì gbé bail lẹ̀ náà, kò tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bail. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn àjọ DSS ni wọ́n ti kọ́kọ́ gbé El-Rufai tẹ́lẹ̀ tí wọ́n ní kó wá ṣàlàyé. Kódà ńgbà tọ́rọ̀ yẹn tún le, wọ́n lọ lé El-Rufai, wọ́n lọ raid ẹ̀, wọ́n lọ search gbogbo ẹ̀, tí wọ́n kó oríṣiríṣi nǹkan bẹ̀. El-Rufai, lórí ọ̀rọ̀ tó sọ wípé òun tap call NSA, National Security Adviser, pé gbogbo ohun tó ń sọ òun gbọ́, òun làjọ DSS ni wọ́n wá gbé wálé ẹjọ́ lónìí. Now ẹ mọ̀ gbọ́ o. DSS arraign El-Rufai for intercepting Ribadu's phone conversation, ìyẹn National Security Adviser. Now the Department of the State Services, DSS, has arraigned Nasiru El-Rufai, former governor Kaduna State, for allegedly accessing the telephone conversation of Nuhu Ribadu, National Security Adviser. The ex-minister of the Federal Capital Territory, Nasiru El-Rufai, is being prosecuted on a five-count amended charge before a federal high court in Abuja. At the commencement of the proceeding on Thursday, the prosecution informed the court that the charges has been amended from three to five count. Ẹ mọ̀ pé mo sọ síwájú, ẹ̀sùn mẹ́ta ni wọ́n kọ́ gbé lọ síwájú ilé ẹjọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́nìí wọ́n ti increase àwọn ẹ̀sùn yẹn, ó ti di márùn. Wọ́n wá ní kí ilé ẹjọ́ kí wọ́n bá wọn withdraw mẹ́ta táwọn gbé wá tẹ́lẹ̀, kí wọ́n wá fi márùn yìí kí wọ́n fi replace ẹ̀. Wọ́n ka ẹ̀sùn márààrún náà sí El-Rufai, wọ́n kà sí létí pé sọ jẹ̀bi àbọ̀ jẹ̀bi. El-Rufai ní òun ò jẹ̀bi. N tó sọ náà nù pé òun ò jẹ̀bi. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, ilé ẹjọ́ lónìí, wọ́n tún sún ẹjọ́, wọ́n tún sún síwájú ni o. Ó tún di inú oṣù karùn-ún. Ah, Ga o, kéèyàn bá ń sọ̀rọ̀, kéèyàn ó kíyè sára o. Bó bá ní ìwọ ló mọ̀rọ̀ sọ bóróbóróbóróbóró, ọlọ́mọdé èèyàn ó sọ̀rọ̀ tí ó gbé èèyàn lọ ẹ̀wọ̀n. Now, lórí ọ̀rọ̀ El-Rufai báyìí, wọ́n ṣàtún ti sún ẹjọ́ síwájú. Ẹjọ́ tó ń jẹ́ ó ní í ṣe wípé wọ́n ní ó intercept call National Security Adviser Nuhu Ribadu. Ṣùgbọ́n àgbẹ̀ adájọ́ Joyce Malik tí ilé ẹjọ́ gíga Àbújá, wọ́n ti sún ẹjọ́ tí El-Rufai, wọ́n ti sún síwájú. Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ, ẹ kúkú mọ̀ wá, àwa ó gbìyànjú ká máa update yín lórí ẹ̀. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ó mọ lọ́rọ̀ ṣẹlẹ̀ tó mọ̀ ṣẹlẹ̀, kọ́lọ̀ ń kó wa yọ báyìí o. Ẹ mọ̀ gbọ́ o, wọ́n tún jí èèyàn kan gbé nípínlẹ̀ Èkó náà ti jíyàn gbé o. Ẹ̀yin ará ìpínlẹ̀ Èkó, bẹ́ẹ̀ bá ń gbọ́ ojú lalákàn fi ń sọ́rí báyìí, èèyàn gbọ́dọ̀ wà tà láti kọ́lọ̀ mọ̀jẹ̀ á sì rìn. Béèyàn bá ń lọ gan, kó wo ẹ̀yìn, kó wo gbogbo everywhere, kó wò dáadáa. Àdúrà mi fún gbogbo wa ni wípé àní lùgbàdì àwọn ẹni bí yìí o. Ìṣẹ̀lẹ̀ yìí ló mọ̀ ṣẹlẹ̀ o. Ẹ gbọ́ headline yẹn o, ẹ gbọ́ o. Ẹ̀yin èèyàn, ẹ share fọ́nrán yìí dáadáa o. Gunmen kidnap women from Lagos home after overpowering guard, demand 60 million ransom. Ẹ wá mọ̀ gbọ́ o. Mrs. Olanike Ogundare was reportedly taken at about 1 a.m. from her residence at number 1 Olufemi Ogundare Street in the Oke Agaye area of Ijedodo. Kọ́lọ̀ ń kó sọ wa. Now, kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n nígbà táwọn ajínigbé yìí dé, wọ́n ní wọ́n ti múra wọn wá pé iṣẹ́ tí wọ́n wá ṣe yìí, wọ́n ti plan ẹ̀, wọ́n is a coordinated attack. Wọ́n ti mẹ́ni tí wọ́n fẹ́ wá bá. Wọ́n ní gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà lẹ́nu iṣẹ́, wọ́n overpower wọn ò, torí wọ́n náà ṣínà bọ́bọ́lẹ̀. Eléyìí ṣe ṣeréṣeré o. Ńgbà tí wọ́n overpower àwọn security, bí wọ́n ṣe wọnú ilé Mrs. Ọlánìkẹ́ lọ nìyẹn o. Bóyá ọkọ̀ wọn kàn tiẹ̀ sí ilé ní àkàn tiẹ̀ mọ̀, ṣùgbọ́n wọ́n padà gbé ìyá yẹn, wọ́n gbé lọ. Ẹ máa gbọ́ o. Mrs. Ọlánìkẹ́ Ògúndáre was reportedly taken about 1 a.m. from her residence at number 1 Olúfẹ́mi Ògúndáre. Àwọn náà kàn tiẹ̀ náà ní street ọ̀hún, tó lórúkọ wọn ní street ọ̀hún. Ẹ máa gbọ́. According to account from the neighborhood, the attacker carried out a coordinated operation, overpowering security guard on the duty at gunpoint before whisking the victim away to an unknown destination. The incident has been reported to the Nigeria Police Force and the Department of State Services, DSS. Okay, sources familiar with the development said the abductors have contacted the family twice, demanding a ransom of 60 million for her release. Hey, ó alágbára báyìí o. Wọ́n ní 60 million ni wọ́n fẹ́ gbà káwọn tó lè fi ìyá yẹn lẹ̀ bọ́. Wọ́n ní wọ́n ti inform àwọn ọlọ́pàá, wọ́n ti inform DSS, kódà wọ́n ní wọ́n tún ti inform Inspector General of Police, IGP Disu, wípé kí wọ́n jọ̀ o, kí wọ́n gbà wọ́n o, pé inú fu àyà fu ní gbogbo àwọn agbègbè yẹn ń gbé now, kí wọ́n dẹ̀ bá wọn ṣe kí Mrs. Ọlánìkẹ́ yìí kó jáde. Ṣe ẹ ti rí bí tá a bára wa? Eléyìí tó ṣẹlẹ̀ yìí, ìpínlẹ̀ Èkó ló ti ṣẹlẹ̀ o, Ìjẹ̀dòdó òun ló ti ṣẹlẹ̀. Anywhere everybody ṣáà bá wà, ẹ jẹ́ á kíyèsára. Ojúlala kan fi ń sọrí. Àbú Ọlọ́run yóò dájú lórí gbogbo a sì nílùgbàdì àwọn ẹni bíi láṣẹ Èdùmàrè. Èmi kàn ní kí n fi tó yín létí kélé ilẹ̀ jẹ́ bíi awareness pé ibikíbi tá a bá wà, we have to be very careful, ká ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Ààbò Ọlọ́run yóò bọ̀ dájú lórí wa. Ẹ bàbá tó ṣe ráwọn nǹkan míì, á tún jẹ́ kí ẹ mọ̀ gbọ́, ṣùgbọ́n fún ti sáà yìí kò ní jù báyìí lọ.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o.
Kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú.